Àyámọ̀ kò ẹ o. Ṣèjọba ló fún ẹ ní right àyà níní yẹn ni, àbí ta ni gómìnà tó wà lẹ́yìn rẹ? Ta ni senator tó wà lẹ́yìn rẹ? President wo ló wà lẹ́yìn rẹ? Òun máa ṣe DNA test, but with one condition: kí bàbá ọkọ tòun náà kó lọ ṣe DNA, òun àti Mohbad. Kóró gbáú lẹ́nu yín. Á bá bàtà jẹun etí ẹnu palaba palaba tó fi sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó mọ̀ láyà o. Ọ̀rọ̀ mi ò yẹ ẹni owó ó lè wà ń bẹ̀ tó wá ìdí pé Sam Larry, Naira Marley, Ọlọ́run ó bi yín léèrè o lórí ikú ọmọ yìí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ káalẹ́, ẹ káalẹ́. Mo rí show kan tí Ìyábọ̀ Òjó lọ ṣe lọ́dọ̀ Daddy Freeze, àbí Daddy Freeze náà ń pè wọ́n ni. Ìyábọ̀ Òjó mọ̀ láyà o, ó láyà gidi gan-an Ọlọ́run. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Ìyábọ̀, kódà mo tún rí táwọn ẹnìkan gbé e, mo ní kò rí bẹ́ẹ̀. Mo bá lọ síbi ọ̀dọ̀ Daddy Freeze, mo dẹ̀ lọ rí n tó sọ síbẹ̀. Ó láyà gan ṣá Ìyábọ̀. Àyámọ̀ kò ẹ o. Ṣèjọba ló fún ẹ ní right àyà níní yẹn ni, àbí ta ni gómìnà tó wà lẹ́yìn rẹ? Ta ni senator tó wà lẹ́yìn rẹ? President wo ló wà lẹ́yìn rẹ tó o fi ń sọrú ọ̀rọ̀ báyìí síta sínú ìdílé onídìílé, tó ń ba ìdílé onídìílé jẹ́? Ìdílé yìí bá tó o kì bá kójọ, o ò fẹ́ kán rẹ́pọ̀ débi tí wọ́n mọ àṣírí rẹ àtọkọ ẹ tó wà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyábọ̀ Òjó, ìyá kàsẹ́ẹ̀tì ló ń dẹ́ ẹ lóhùn. Ẹ jẹ́ kíkiní yìí go viral. Ìyábọ̀ Òjó mọ̀ láyà o. Wùmí wá sọ fún ẹ pé òun máa ṣe DNA test, but with one condition: kí bàbá ọkọ tòun náà kó lọ ṣe DNA, òun àti Mohbad. Kóró gbáú lẹ́nu yín. Á bá bàtà jẹun etí ẹnu palaba palaba tó fi sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó mọ̀ láyà o. Ṣé ẹnìkan lè wá sínú ìdílé ìyá ẹ àti bàbá ẹ láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? Ìyábọ̀ Òjó, torí ó yẹ ká máa fòjó yẹn sí i, nǹkan mọ̀ ẹ́ sí nìyẹn. Ìyábọ̀, wàhálà ní kémi ò pè é, kí máa pè rí, kí máa dà ẹ́ pé mi ò ní dà ẹ́ pé. Ìyábọ̀ Òjó, ó mọ̀ láyà o. Mo ti lọ gbé ṣòó yẹn. Ok o, Naira Marley, Sam Larry, congratulations. Especially Naira Marley, congratulations ẹ. Tí Sàrà ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kódà kó o tó fi wò ó, kó o tó pe àwọn pásítọ̀, aláàfáà, gbogbo ẹ̀, kó o pè wọ́n jókòó kán bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àdúà ogun tó ré kọjá lórí rẹ̀. Tó bá sì jẹ́ pé ìwọ ló bá rán wọn tán fi ṣiṣẹ́ yìí, èmi mọ̀ pé ẹ̀san á ké. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó o ṣe ní confidence tó o dẹ̀ jáde tí wọ́n pariwo ẹ, Sam Larry ní o, Naira Marley ní o, nǹkan kan ní o, tó o sì bóde, tó o fi ọmọ ọkọ hàn. Onídúrọ́ọ̀gì ni o, amúgbó ni o, ó ti ṣẹ̀wọ̀n ní 20 times o, nílùú èbó ni o, ní London ni o, lamẹ́ríkà ni o, ní Germany ni o, ní Spain ni o, ó dẹ̀ jáde. Ọmọ ọkọ ni ọ́, Abdulazeez, ọmọ ọkọ gidi ni ọ́, alhamdulillahi. Mùsùlùmí tó bá rí i pé òun jàre yóò dúró tán ni. Mùsùlùmí ò ń ṣojo. Ọmọ tó ké Kùránì, tó sòkè Àlùkùránì, tó pẹ́ díẹ̀, tó pẹran, ó lọ Mọ́kà, ó bọ̀, ó tún fẹ́ yàwó, Àwọn òbí rẹ̀ ò dákẹ́ àdúà. Àá èèyàn ṣe ṣe ni lóore tí ó tún wá di wàhálà. Wọ́n ń jà, wọ́n ń stress ara wọn. Wọ́n ń jà, wọ́n ń stress ara wọn. Kì í ṣe pé láàní di justice for Mohbad. Wàláhì, Ìyábọ̀ Òjó ti bà nǹkan jẹ́. Tẹ́ ẹ bá ń retí justice for Mohbad, Ìyábọ̀ ò lè jẹ́ ó jáde. Àwọn ọlọ́pàá dẹ̀ ń ṣiṣẹ́ wọn lábẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ gidi, tó sì jẹ́ pé yóò jáde sí wa, ṣùgbọ́n ìgbà tá a lérò ni ó jáde. Ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Láìpẹ́ láì jìnnà ẹ̀ rí result. Ojú òwò àti Ìyábọ̀ Òjó débi pé ní ó ti rìnrìn àjò lọ Àbújá, ó ti lọ sí gbogbo ẹ̀ o. Wọ́n ti náwó wọ́n torí wọ́n náà ti occupy orin Mohbad, wọ́n náà ti occupy rẹ̀. Lọ́ọ̀yà rẹ̀ ti sign pé kí ọkọ Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀ Òjó ní kán mọ́ báwọn control, kán mọ́ control rẹ̀. Ṣe é rí i pé wàhálà wà? Kò lè jẹ́ kẹ́ ẹ rójú ẹ̀, kò lè jẹ́ ẹ rójú tú ẹ̀. Ìyábọ̀ Òjó, shame of you, shame of you. Ó mà ṣe o. Ṣé bí Naira Marley ni tó jẹ́ pé ìjọba, odidi ìjọba, ó kéde pé ó yá, òun ò gbọ́dọ̀ gbọ́ orin rẹ̀ mọ́ ní gbogbo àgbáyé. Ẹ wá ní ó má ṣe sàárà, ẹni kó má pẹran, ẹni kó má dúpẹ́, ẹni ó má jó, ẹni ó má yọ̀, wọ́n tún tì í mọ́lé. Ó dáa, query wo lẹ tún fẹ́ kán query ẹ̀ náà? Ẹ ipe ẹ ó bully, ó ṣe kinní kan fún un, ó ń lé kiri, ó ń ṣe gbá kiri. Mo bá ẹ̀ mọ̀gbà tó ti wà lọ́dọ̀ Naira Marley ni. Ó wà ń bẹ̀ kó tó tún di pé wá sign contract orin, ó wá tún yege orin yẹn tán. Ọmọ tó wà nílé mẹkáníìkì tẹ́ gbé lọ, ṣé ò mọ jìyà? Ṣé mo ò stress ẹ̀? Ẹ̀yin akúdùnú tapo sí lọ́kì. Ọ̀rọ̀ mi ò yẹ ẹni ó wù ó lè wà ń bẹ̀ tó wá ìdí pé Sam Larry, Naira Marley, ah, Ọlọ́run ó bi yín léèrè o lórí ikú ọmọ yìí. Ọlọ́run ó bi onítọ̀ léèrè. Ọlọ́run kó ẹ wò ó, kí gbogbo babaláwo gbésí ayé yìí, aláàfáà gbésí ayé yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ náà ṣe tàn, kí gbogbo àwọn oníṣẹ̀ṣe àní babaláwo, àáfàá, wòlíì kan tó láti gbogbo ayé kan tó bẹ́ẹ̀, kí kan yí káàkiri ayé, wọn ò lè mú jẹ gbé. Bẹ́ẹ̀ ni, wọn ò lè mú jẹ gbé. Ìdí tí mo fi ń kí Naira Marley ní congratulation àti ilẹ̀ tẹ́lẹ̀ náà, èmi ò bá wọn lọ́wọ́ sí i pé Naira Marley wà nù ọ̀rọ̀ yìí. Ẹjọ́ lélẹ̀ yìí tẹ̀ ń dà, ó ń stress ẹ̀, ó ń ṣe gbá ẹ̀, ó ń ṣàwọ̀ ẹ̀yin gan fúnra yẹ̀ mọ́ stress ọmọ yín. A rí ìyá tó na ọmọ, a rí bàbá tó na ọmọ wípé kò kéwú, kò ká kéwú, ó na ọmọ wọn sì dákú. Bàbá tó bí ọmọ rẹ̀ ó sì na ọmọ, ọmọ dákú. Ó yá, dépò ẹni tó wà lẹ́nu ìkọ́ṣẹ́ tó náà tó ti wọnú society wọn lẹ wá ń sọ̀rọ̀ bí ìgbà tá a bá ní ẹ̀yin lẹni ilé ayé, ẹ̀ ń sọ̀rọ̀ bí Elédùmarè. Gbogbo ẹ o, bẹ́ẹ̀ bá lọ tẹ́ ẹ bá bọ̀, Sam Larry, Naira Marley, wọ́n ń stress ẹ̀ àtìjà, wọ́n ń nà án, wọ́n ṣe gbà. Ó ń kọ́ṣẹ́ lọ́wọ́ àṣà bàbá rẹ̀. Bàbá ti sọ̀rọ̀ kọ́lọ́mọ́jì ó sọ̀rọ̀ tán. Bàbá níbẹ̀ bá tiẹ̀ ní Sam Naira Marley nà án, Naira Marley stress ẹ̀, ó ń fà jùlọ hàn ni. Bàbá mọrú tí ọmọ gan ti tọwọ́ bọ̀. Bàbá mọrú ọmọ tóun náà jẹ́ bí alágídí ẹbẹ́ lẹ́kìtì, alágídí lé lẹ́kìtì. Ibo lẹ fẹ́ fi, ibo ni kí Mohbad náà kò fi tiẹ̀ sí? Kí olórí burúkú kan wá tó yá kárẹ̀ Mohbad, tó jẹ́ pé onítọ̀ náà ò lè jèrè ọmọ rẹ̀ láéláé fún gbogbo ẹni tó bá lè ṣe Mohbad báyẹn. Ṣùgbọ́n Naira Marley, torí tí Ìyábọ̀ Òjó ti wá sọ ni mo fi ń kí ẹ ní congratulation. Ẹni tí yóò dùn mọ́ kó forí sọlẹ̀ o. Bẹ́ẹ̀ bá bú mi tàbí ẹ ṣépèlé mi, wàláhì, ìrandíran yín ò ní bọ́nú tí Ìyábọ̀ Òjó fi bàbá Mohbad tó fojú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni mo sọ, Ìyábọ̀ Òjó, Ọ̀rọ̀ rẹ̀ ò lè parí láyé. Tí àwọn ẹbí ìbá dáríjì ọ́, Ọlọ́run ò lè dáríjì ọ́, Ìyábọ̀ Òjó. Wàláì, ó sì ti ṣe àṣemọ́ láyé ẹ̀. Ìwọ wá bóde, oníwùmí sọ pé in one condition, ìwọ lágbẹnusọ Wùmí, in one condition, àfi kí bàbá Mohbad náà kó ṣe díẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó gbá sí, kó lọ viral, kó lọ viral. Ẹni bá máa gbé fọ́tò mi, ẹ dákun, ẹ bá mi gbé fọ́tò mi tó bá fine sí, kẹ́ẹ̀jú síta kó kárí ayé. Ìyábọ̀ Òjó, mo wà ní Germany, má bọ̀. Bódẹ̀jọ́ kọ́ ẹ ló bá máa gbé wá, máa gbé bọ̀. I don't care for damnok ma. Ìkà ni ọ́ o, ìkà ẹni bí ó ti bà ìdílé yẹn jẹ́ tán pátápátá. Ìyá ọmọ gan ò lẹ́nu ọ̀rọ̀ máa rí oyè àmọ̀bá ṣọwọ́ tán promise ẹ wo ìríkúrí tó ń rí. Wàláì tàláì, Mohbad ó gba gbogbo owó yẹn kúrò lọ́wọ́ rẹ̀ tán pátá. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi Mohbad jẹun lọ́nà ẹ̀tọ́, tó jẹ́ pé ẹ̀rọ tọrọ lẹ́ẹ̀lẹ́ẹ̀ sọ, Mohbad ó gbowó yẹn lọ́wọ́ yín o. Ọlọ́run, àfẹni tó bá ń sọ dáadáa lórí pílátífọ́ọ̀mù rẹ̀ ńló lè gbowó yẹn tí ó sì jẹ́ mọ́nú. Ẹ gbà bí mo ṣe sọ o, ẹni tó bá ń sọ dáadáa lórí ọ̀rọ̀ Mohbad yìí, òun ni ó jẹ wàhálà, yóò jẹun ọmọ, yóò sì jẹun ọmọ, kò ní rírun tí bàbá Mohbad rí. Kí la tún fẹ́ kí bàbá yìí ó ṣe? Ṣé a fẹ́ pa ni? Ìyábọ̀ ṣó fẹ́ pa bàbá òun bàbá ni? Kò ní í kú o, lágbára Ọlọ́run kò ní í kú. Naira Marley wà iná Júdà náà làwùmọ́lígálì bù ná, má jẹ́ kó wọ́n ní ẹnu ẹ. Tó bá ti mọ̀ pé ò lọ́wọ́ sí i, ó dẹ̀ wẹ́ kànkàn ó mọ́. Sam Larry, kí ni mo fẹ́ sọ fún wọ? Tán bá lóyún ọmọ yẹn, ìwọ ló ní, tètè gbá kúò lọ́wọ́ rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá dàgbà sí i lọ́wọ́, ọmọ yẹn gan-an ó lè fi kú pa yín o. Wàláì tàláì, tí ó bá jẹ́ tiẹ̀ ni, Sam Larry, gba ọmọ yẹn, tètè gbá ní kíákíá, torí obìnrin kò sí tó kàn ọ́ nínú ipò ó bá sùn ó lóyún, òun ló wá bá ẹ, òun ló wá bá ẹ. Ó lè sì ti lóyún kó kẹ mọ́ Mohbad mọ́ lára tíyẹn ò mọ̀. Ó lè ti rí oyún yẹn, kó rí pé ó ti dúró sí òun lára, kó wá kó lọ bá Mohbad, torí kò lè. Tó bá jẹ́ pé ó lóyún, ó ti yọ Mohbad kéré, kò mọ báláboyún ṣe máa rí, kóhun sá ti ṣe my love my darling ni. Tó bá jẹ́ pé ó fi rẹ́ Mohbad jẹ ni. Ah, Wùmí oníṣẹ́ ṣe o, èmi ò rá láàfáà tó lè bọ́ ọ ní o ò ní gba love karma lọ́wọ́ ọmọ yìí. Ọlọ́run, Sam Larry, tí ó bá jẹ́ pé ọmọ yìí tiẹ̀ ni, according to bọ́n ṣe ń gbé, ṣùgbọ́n ẹ kú àjàyè, gba ọmọ ẹ life, kó o dẹ̀ wábi tó gbé sí tó tọ̀. Ǹjọ́ gbọ́? Àìjẹ́ bẹ́ẹ̀, tọmọ yìí bá dàgbà, gbogbo fídíò tó wà nílẹ̀ yóò rí o, ọmọ yìí ó yàdá sí gbogbo yín pátá. Gbà bẹ́ẹ̀, Wùmí ò lè escape n tó ṣẹlẹ̀ yìí. Èmi ò ní wọ́n ló pa ọ́, ṣùgbọ́n ìrìn àjò tẹ́ ẹ rìn wọ àti Ìyábọ̀ Òjó, ó yẹ ká sọ pé yín gan lẹ pọ̀ mọ́.
Drop your comment. Remember to like, share, and follow us. Thanks for watching.